Bákànbí ti jí, ó gbéra ńlẹ̀, ó dẹnu ọ̀nà láti lọ rèé sílẹ̀kùn fún ẹni tó wà lẹ́nu ọ̀nà tí ń kànkùn. Àkànjí sílẹ̀kùn o, àmọ́ ńgbà tó sílẹ̀kùn, ẹni ta ló rí? Ta ló bá lẹ́nu ọ̀nà? Ta ló ń tọ̀hún? Ta lẹ̀yin lérò pó lè jẹ́? Ibí yìí ńlá ti dánu dúró ní apá kínní sinimá tá a pàkọ́lé rẹ̀ ní Ìkorò Ìfẹ́. Ibí yìí gangan láti fi tì tá a ti ní nínú apá kejì àtẹ̀wájú tọ̀. Ó ń lé yàgò. Ǹjẹ́ mo dé lónìí wọn ò pé kólókó ọmọ roko, mo dé lónìí wọn ò pé kọ́lọ́nà ọmọ yẹ̀nà, àdédé mi dé. Mo dé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ èdè, ọ̀pọ̀lọpọ̀ àwọn àwídùn orin pẹ̀lú ìtàn àròjinlẹ̀ tó dọ́sọ̀ tó bá gbà mu. Káyọ̀dé ni mí, Àjàó ló kọ bàbá tó bí ń lọ́mọ. Ọmọ Ògbómọ̀ṣọ́ ajílétí àyàkókò nàkí ajímútábà lóògùn ògbó mi kò gbọ́ ọmọ àfògbó làjà àìsá jagunjọ bí ọmọ alákàtàkù ẹrẹ. Sọ̀hún kèétán ògbórí ẹlẹ́mọ̀sọ́bọ̀ ogun ọmọ ajílété wájú ẹ̀kẹ́ lógun. Ọmọ ọlọ́run gbẹ́kún ìyá ńlá wọ ọlọ́jọ́ ọkà tó dùn yùngbàyùngbà. Ọmọ ayé mi ọ̀dà àwa ìsépè ràn tiwa o. Ṣé ẹ gbàgbé bẹ́ẹ̀ tí ń bá mi lọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wípé ẹnìkan kànkùn lẹ́nu ọ̀nà Àkànjí gbàrà tákànjí, ṣé ẹ ti ṣe tán? Bẹ́yìn bá ṣe ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́ bọ́yẹ̀ ṣẹ̀ pàdé fọ́nrán yìí, ẹ láǹfààní àti lọ rèé wo apá kínní kẹ́ ẹ lè bá gbádùn rẹ̀ dáadáa, kẹ́ ẹ lè mọ̀ túmọ̀ tá à ń sọ nínú apá kejì, pàápàá jùlọ nínú ìtàn ọ̀hún. Ẹ ṣeun. Bí Àkànjí bó ti ṣe dé ẹnu ọ̀nà tó ṣíkùn, Fadérera ńlọ́mọ̀ bá lẹ́nu ọ̀nà, ọba Fadérera lẹ́nu ọ̀nà rẹ̀, bẹ́ẹ̀ làyà rẹ̀ já. Ó pé àá, èé ti jẹ́, bó o lo ṣe mọ bí, báwo lo ṣe mọ ilé mi gan? Bẹ́ẹ̀ ni Fadérera mẹ́rin jẹ músẹ́músẹ́. Ó ní bọ̀dá Àkànjí, olóòtú Àkànjí, ọ̀gbẹ́ni Àkànjí, sẹ́ẹ̀sì jẹ́ ń wọlé ná, àbí ẹ fẹ́ kọ́kọ́ bi mí léèrè ọ̀rọ̀ náà? Bẹ́ẹ̀ làkànjí ní ọ̀dà kò burú, arábìnrin Fadérera, ẹ máa wọlé bọ̀. Bẹ́ẹ̀ ni Fadérera wọlé tí ń wò yíká, ń wò sọ́tún, bẹ́ẹ̀ ni ń wò sósì. Arákùnrin Àkànjí bẹ́ẹ̀ ló tún bí arábìnrin Fadérera, àní bó lẹ ṣe mọ̀dọ̀ mi, ọ̀nà bó lẹ gbà, ẹ pè mí, ta lójúwe ilé mi fún yín? Bẹ́ẹ̀ ni Fadérera dáhùn, ó pé ọ̀gbẹ́ni Àkànjí, olóòtú Àkànjí, èwo tún ni àmọ̀ràn bí ní Ọ̀yọ́? Ṣé ń tó yẹ kẹ́ ẹ kọ́ fi ṣáájú nù ni? Ṣé ọ̀rọ̀ ọ̀fẹ́ ti yín kìí ṣàlejò ni? Àbí bò ẹ tiẹ̀ sì jẹ́ ń wọlé náà? Ebó ti wọlé, àṣẹ ìwà ní kí n jókòó ni. Ọ̀dà àgánu jókòó. Ó tún wò sá kọ̀mọ̀ jókòó, ní ń wò yíká, ní ń wò sọ́tún. Àkànbí gba kámú, ń wò ó. Bẹ́ẹ̀ làkànbí náà rọra mẹ́rin jẹ, àbálọ àbábọ̀. Àkànjí tó pé omidan Fadérera, àní bó o lẹ ṣe mọ lé mi, kí ló dé tẹ́ ẹ pè mí, ọgbọ́n wo lẹ dá sí i? Àáwù ọsọwọ́ àárọ̀ kùtù háì. Bẹ́ẹ̀ ni Fadérera dáhùn, ó ní olóòtú Àkànjí, èwo gan-an lẹ fẹ́ kí n dáhùn nínú gbogbo òbéèrè tẹ́ bí mi o? Bẹ́ẹ̀ làkànjí ní arábìnrin mi, gbogbo ẹ̀ náà lẹ́ dáhùn o. Bẹ́ẹ̀ ni Fadérera ní ọ̀dà tó bá rí bẹ́ẹ̀. Ní Fadérera bá ń rìn káàkiri inú pálọ̀ Àkànjí, ó lọ rèé wo àwọn tẹlifíṣàn. Ó ní kálóbìnrin wà nínú ilé yìí ni gbogbo àwọn ìdọ̀tí eruku èyí tó ṣe sórí àwọn tẹ́lì yín àti tábìlì yìí, wọ́n ti jí bílẹ̀ ti mọ́ láàárọ̀ yìí báyìí, wọ́n ti bá yẹn nu gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ó ti mọ́ tónítóní. Bẹ́ẹ̀ ni ó tún bi olóòtú Àkànjí, olóòtú, ń lérò bẹ́ẹ̀ ti ṣe ti jẹun láàárọ̀ ìṣá. Bẹ́ẹ̀ ni olóòtú náà ní rárá o, wọn ò tí ì jẹun o, kódà ìwọ gan lọkọ́ jí mi lórí ibùsùn, ilẹ̀kùn tó ń kàn ni mo gbọ́ tí mi dìde lórí ibùsùn mọ́. Tẹ́ ẹ ti rí n tá à ń sọ báyìí, you see, n tá à ń sọ ni pé kálóbìnrin ti wà lọ́ọ̀dẹ̀ yín ni, gbogbo ń tẹ̀ ń tẹ̀sẹ̀ ń dààmú yìí, ẹ nílò rẹ̀ bí tí wù ọmọ. Ẹ̀yin kọ́ yìí, gbogbo ẹ̀yin tẹ́ wà ń lé, ìjọ ń bá rò tí máa bó lè bọ̀ bí. Mò ń wówó lọ, mo pàdé iyì lọ́nà. Bẹ́ẹ̀ làkànjí dá lóhùn, ó pé arábìnrin Fadérera, mo lóbìnrin nínú ilé yìí, ọmọbìnrin kan wà tí máa ń bá mi tún lé ṣe, àmọ́ wọ́n ránṣẹ́ pé nílùú wọn, níbẹ̀ lọ́ lọ. Bẹ́ẹ̀ ni Fadérera dáhùn tó fèsì pé ọmọ tí ò ní dé mọ́. Ní Àkànjí bá pé arábìnrin èwo lè pè? Ó ní kèé ṣe pé Kò ní dé mọ́ ni, torí pé èmi ti dé báyìí tí wọ́n ó ṣe kínni, tí wọ́n gba ìṣe ẹ̀ ṣe. Àkànjí bá mi rí bẹ́ẹ̀ ni ọ̀mọ tí ó sọ mọ́. Bí Fadérera ti sọ yìí tán, bẹ́ẹ̀ ló mákànjí ló bá mú ọ̀fà lọ́wọ́, ló bá jọ lọ rèé jókòó lórí àga. Bẹ́ẹ̀ ni arábìnrin Fadérera ń bá ń bá Àkànjí sọ̀rọ̀. Ọlọ́run ọba mi Èdùmàrè, Ọlọ́run má jẹ́ á kó sí páńpẹ́ obìnrin o. Ẹni tí obìnrin ò tí, ẹni tóbìnrin ò lè mú, Ọlọ́run ò tí ì dá. Àfọlọ́run ọba mi Èdùmàrè nìkan iná lọ́bọ́ lọ́wọ́ tàkútì obìnrin o. Bí Fadérera ti ń bá Àkànjí sọ̀rọ̀ ní ń díjú sí i, bẹ́ẹ̀ ní ń sọ bá a sọ̀rọ̀ ọ̀fẹ́ ní Àkànjí ń gbójú lẹ̀ báyìí. Ní Fadérera ń sọ fún un pé ojú mi ni ẹ máa wò, olóòtú Àkànjí. Ní Àkànjí bá mẹ́rí, kò pẹ́ kò jìnnà, ó wá Àkànjí mọ́ra, ó gbé orí rẹ̀ sí àyà rẹ̀ méjèèjì. Bẹ́ẹ̀ ni ó kó Àkànjí mọ́ra. Làyà Àkànjí bá mí pètúpètú, kò mọ ohun tí ó sọ mọ́. Bẹ́ẹ̀ ni ń rò pé à, inú ilé mi la mọ̀ wà yìí, bí ó ti pẹ́ tó lọ sàá. Bí ojú ọjọ́ ṣe yí padà nu làwọn méjèèjì bá wọlé. Wọ́n wọlé o, bẹ́ẹ̀ ni wọ́n jáde padà. Nígbà wọ́n jáde, Àkànjí lọ́kọ́ bóde, ó jókòó sórí àga, bẹ́ẹ̀ ló fọwọ́ di orí mú báyìí lọ́sàdákẹ́ tí ń wò. Bẹ́ẹ̀ lárábìnrin Fadérera òun náà bóde láti yàrá àbùsùn ló bá pé olóòtú Àkànjí, àà ọ̀kìn mẹ́ta, òun ọ̀mọ̀ pẹ́ dùn báyìí, ìyìn tí ẹ̀ mọ̀ pé mèrè ṣe tó báyìí. Mo ṣe bí bákan náà ni gbogbo ẹ̀yin tí ẹ máa ń ṣètò lórí rédíò, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ̀rọ̀ nípa àfẹ́ àti ọ̀rọ̀ ìbálòpọ̀, torí pé ẹnu lásán lẹ́kàn máa ń ní bí àjàkàrà. Àmọ́ tìwọ Àkànjí yàtọ̀ o, ó gbé mi la òkun pupa kọjá láìsí ọ̀pá Mósè kankan bẹ̀. Ọ̀kìn ni ọ́ o. Bẹ́ẹ̀ làkànjí ń wò ó tí sì ń rẹ́rìn músẹ́. Alákànjí, bó o ti bá mi ṣeré, inú mi dùn torí pé o pé lọ́mọkùnrin. Àmọ́ ṣé o ní dalẹ̀ ìfẹ́ mi báyìí nítorí pé mo gbé ara mi wá bọ̀? Bẹ́ẹ̀ ni Àkànjí dá lóhùn. Ó pé Fadé, ọ̀rọ̀ tó sọ yìí, ọ̀rọ̀ ọ̀fẹ́ ni lóòótọ́ àti lódodo. Ẹni pé èrò yìí wá sí mi lọ́kàn gbóngbà tó bá mi sọ̀rọ̀ tán nílé iṣẹ́ wa lánàá, àmọ́ wọn ò mọ̀ pé yóò yá kíákíá báyìí. Bẹ́ẹ̀ ni Fadérera ní kí wọ́n á nìwọ́ rò. Ohun tí mo rò náà ni pé ọ̀rọ̀ tó kẹnu ni. Àwọn Yorùbá sì bọ̀ wọ́n pé iná èsìsì kì í tún jóni lẹ́ẹ̀mejì. Èmi náà sì rí, mo rí i pé o nífẹ̀ẹ́ mi, àmọ́ èmi náà wà nífẹ̀ẹ́ rẹ bó o ti nífẹ̀ẹ́ mi, n ó sì fi ọ níṣu lọ́kà. Bẹ́ẹ̀ nínú Fadérera dùn, ó pé ó ṣe ọkọ mi Àkànjí, ó bá mi ṣeré débi pé àfi bí ẹni pé ọkùnrin ò tiẹ̀ bá mi ṣeré rí. Bẹ́ẹ̀ nínú àwọn méjèèjì dùn, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní dìmọ́ra wọn. Bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ eré ìfẹ́ wọn ní ràbájì gan, ní rẹ̀gẹ̀dẹ̀ fín. Ẹ rójú ayé ẹ̀yin èèyàn. Gbàrà tí Fadérera gbọ́ eléyìí látẹnu Àkànjí, bẹ́ẹ̀ ló sáré kúnlẹ̀ síwájú Àkànjí. Ó pé ó ṣeun olólùfẹ́ mi Àkànjí, inú mi dùn, ayọ̀ mi sì kún bó o ti wá ṣèlérí fún mi. Àwa méjèèjì ọjọ́ pẹ́ fúnra wa o. Àmọ́ jẹ́ ń sọ fún ọ lónìí wípé bàbá ń sọ̀rọ̀ nípa àbálòpọ̀, ó yéra wa jura wa lọ o. Èmi Fadérera wọn ò fi tẹ́ ọ lọ́rùn tí inú rẹ gan ó sì dùn nípa àfẹ́ ìfò náà tẹ́ ọ lọ́rùn. Gbogbo ohun téèyàn ń ṣe nínú ìrìn àjò ìfẹ́ ni wọn ò fi tẹ́ ọ lọ́rùn, tó jẹ́ pé ó ní lè wo obìnrin míì mọ́ níta. Bẹ́ẹ̀ làkànjí rẹ́rìn músẹ́, táwọn méjèèjì sì dì mọ́ra wọn, tí wọ́n sì jọ ń tún bára wọn sọ̀rọ̀ lọ. Bẹ́ẹ̀ làkànjí náà dáhùn, ó pé à, ọkìn ni mí o, tó bá dọ̀rọ̀ bálòpọ̀, ṣebí ìwọ náà tiẹ̀ ti kan sáárá sí mi lẹ́ẹ̀kan. À, jẹ́ n tún gbé ọ débẹ̀ kó o lè bá a mọ̀ pé n ò tí ì ṣe nǹkan kan o.
Bí mo ṣe wà yìí, bọ́ bá dọ̀rọ̀ ọjà nípa tá à ń sọ yìí, bóǹsì ni mí tí wọn ò kí ń kú bọ̀rọ̀bọ̀rọ̀. Bẹ́ẹ̀ lẹ́ Fadérera ní olówó orí Fadérera áwù. Tẹ́ ẹ bá tún wá fẹ́ ṣe nǹkan ńkọ́, èyí tẹ́ ẹ ṣe látàárọ̀ ńkọ́, ẹ wá lẹ̀ ṣe nǹkan kan. Àà àà, ṣé ẹ fẹ́ pa mí ni? Ṣé ẹ fẹ́ pa mí ni? Àmẹ́mi náà wà nílé fún yín. Gbogbo ìjà ni mo kó dání. Ǹjọ́ jẹ́ mọ̀ pé wọn ò jáde lónìí? Bẹ́ẹ̀ ni Fadérera ní wọn mọ̀ o. Àjẹ́ pé Akin máa ń rìn ní mínú, wọn máa ń rìn nù. Wọn ò mọ̀ pé ẹ̀ jáde lónìí o. Bẹ́ẹ̀ làkànjí pé wọn ò jáde. Òní ni mò ń fi ń sinmi nílé. Ó máa ń rìn lóòótọ́. Àmọ́ báyìí, yín wàá gbé ọ lọ sọ́jà, á lọ ra àwọn nǹkan tá a máa jẹ. Bọ́ ọ bá ti wá pèlò rẹ̀ tán, tá a wá jẹun tán, á wàá bọ́ sí balùwẹ̀, á wẹ̀. Bá a bá ti wá wẹ̀ tán, ń wàá ṣẹ̀ bọ́, ń gbé ọ sórí pápá, ń wàá kí ọ̀pá mi bọnú òtóró rẹ. Ó rò pé ọ̀nà UK lọ wà ní, láì mọ̀ pé ọ̀nà Amúwò Ọ̀dọ̀fin iná ló sì wà. Ẹ̀rín kéékèé lẹ́nu Fadérera. Bẹ́ẹ̀ ni àwọn méjèèjì tí wọ́n sì dì mọ́ra wọn. Báyìí ni ìrìn àjò eré ìfẹ́ àwọn méjèèjì ló sì bẹ̀rẹ̀ ní pẹrẹu. Kò tí ì ju bí oṣù kan lọ sígbà náà ń làwọn méjèèjì ní wọ́n bá ṣe ìgbéyàwó. Ayé gbọ́, ọ̀run mọ̀, gbogbo ìlú Èkó mì tìtì. Kódà onírúurú àwọn agbóhùnsáfẹ́fẹ́ lórí tẹlifíṣàn àtorí rédíò ní gbogbo wọn péjú pésẹ̀ níbẹ̀ níbi ìgbéyàwó Àkànjí àti Fadérera. Onírúurú ọ̀pọ̀lọpọ̀ obìnrin ìní wọ́n ń bá Fadérera yọ̀ tí wọ́n sì ń bá a dáwọ́ ọ̀dùnnú wípé ó kú oríire, pé òun ni olóòtú Àkànjí padà já mọ́ lọ́wọ́, tí wọ́n sì ń bá a dunnú. Ọ̀pọ̀ lára àwọn olólùfẹ́ Àkànjí lórí rédíò, bẹ́ẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ mi ò dùn lára àwọn obìnrin wípé àwọn ò tiẹ̀ mọ̀ wípé olóòtú Àkànjí ò tíì láya ńlé. Ìbá jẹ́ pé àwọn ti mọ̀ ni, bóyá wọn ni olóòtú Àkànjí ìbá já mọ́ lọ́wọ́. Gbogbo wọn sà ń bínú, bẹ́ẹ̀ nínú àwọn kan ń dùn níbi ìgbéyàwó ọ̀hún. Àmọ́ láì mọ̀ pé ntọ́ wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣègbéyàwó tán, oṣù kan péré ìní Fadérera fi gbádùn ìrìn àjò ìfẹ́ àwọn méjèèjì. Lérò ọkàn Fadérera tó fi lọ rèé fẹ́ Àkànjí ìní pé ìdùnnú ìfẹ́ ń lòun ń wá kiri, tí ò sì mọ̀ pé ìkorò ìfẹ́ ìní yóò bá pàdé lọ́dọ̀ olóòtú Àkànjí. Gbajúgbajà òǹgbóhùn sórí afẹ́fẹ́ ní olóòtú Àkànjí tí tún máa ń ṣètò ọ̀rọ̀ ọ̀fẹ́ lórí rédíò tí gbogbo àwọn obìnrin fẹ́ kúlé lórí, tó padà já mọ́ Fadérera lọ́wọ́. Fadérera ò gbádùn ìrìn àjò ìfẹ́ bí tí máa ń sọ lórí agbágbé, kò rí bẹ́ẹ̀ nínú ilé Àkànjí o. Bẹ́ẹ̀ sì ni Fadérera ò gbádùn rẹ̀ bí ti wù ọmọ. Ní gbogbo ọjọ́ ìsinmi èyí tí lọ́kọ-láya tí wọ́n fi máa ń dọ̀wẹ́kẹ̀, tí wọ́n máa ń ṣeré papọ̀ nínú ilé, gbádùn ara wọn, bára wọn sọ̀rọ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wàhálà, ìdààmú, fìtínà, ìfòòró, ìgbájú, ìgbámú ẹni Fadérera máa ń bá pàdé ní gbogbo ọjọ́ yìí o nínú ilé Àkànjí. Kódà kò sí tọ́mọ̀ gbé níwájú Àkànjí, kò sí tí ọmọ ṣe níwájú Àkànjí. Gbogbo ohun tó wù kó dánwò lọ́jọ́ náà, ibi kọ̀ iná ní máa forí sọ o. Bí tí ń jẹ̀gbájú lọ́tún, bẹ́ẹ̀ ní ń jẹ̀sẹ́ lósì nínú ilé Àkànjí. Níbo wá ni ìfẹ́ gangan wà? Ìfẹ́ tí wọ́n fi pilẹ̀ ó ti dìkorò ìfẹ́ báyìí o. Ojoojúmọ́ ọjọ́ ayé ẹni Fadérera fi máa ń dá sunkún nínú ilé, torí pé itó lérò nǹkan ló bá pàdé o.
Òwe àwọn bàbá wa kan ló pé orágbà lágbà lọ́nà oní ọgbọ̀ mọ̀ràn sọ́ọ̀mọ̀ bóyá wérewère ló ṣe tẹ́ ẹ dàgbà. Gbogbo ohun tí ń dán iná kọ́ ni wúrà o. Gbogbo ọjọ́ ìsinmi yìí Fadérera ò kí ń gbádùn nínú ilé o. Bẹ́ẹ̀ ni Fadérera tiẹ̀ wò ó ní àà ọ̀rọ̀ yìí sà ń sí òun ní kàyéfì ni. Ṣé Alákànjí òun náà kọ́ ẹ̀ ni? Àbálákànjí olóòtú ọ̀rọ̀ ọ̀fẹ́ lálaalẹ́ alẹ́ olólùfẹ́ iná kọ́ ni mo fẹ́ ni. Tẹ́nu rẹ̀ dùn lórí agbágbé tí máa ń sọ̀rọ̀ bí máa ń sọ̀rọ̀ lọ́wọ́ bí ẹni pé kẹ́ ẹ máa pọ́n ètè rẹ̀ lánìí. Bí bá ń sọ̀rọ̀ nípa olólùfẹ́, a máa wò pé lẹ́yìn ọkùnrin yìí kò sọ́kùnrin míì mọ́. Ó ṣe wá di pé irú kí leléyìí àbí nǹkan kan míì ti wọnú ayé rẹ̀ ni. Bóyá kí n máa fàdúrà ràn lọ́wọ́ o, torí Alákànjí kọ́ leléyìí. Torí gbogbo alalẹ́ olólùfẹ́ tí máa ń ṣètò rẹ̀, gbogbo èèyàn ní máa ogunlọ́gọ̀ èèyàn ní máa ń, èmi gan mọ̀ pé orí ọ̀fẹ́ ni mo rí tó fi já máa ń lọ́wọ́. Àmọ́ tí mo bá pàdé yìí, ó ní nǹkan kan míì nínú. Ní gbogbo ọjọ́ Sunday ńlá Àkànjí máa ń gbé wàhálà rẹ̀ dé. Àmọ́ bó bá ti di ọjọ́ àárọ̀ Monday lọ́jọ́ ajé, yó bẹ̀rẹ̀ sí ní máa bẹ Fadérera tí ó sì máa tọrọ ìdáríjì wípé aya mi, olólùfẹ́ mi, kòríkòsùn mi, alájọsọ mi, ìwọ lè jìká mi, ìwọ sì ni èmi pẹ̀lú rẹ, àjọlẹ̀pọ̀ ni, dúdú yẹmí mi, àbàrà ṣe déédéé aṣọ, mọ́mọ́ bínú sí mi, gbogbo ohun tó wù kí n lè dánwò lọ́jọ́ ìsinmi un, èmi náà mọ tí màá ń gùn lé mi, àmọ́ má bínú sí mi, foríjì mí. Jèbùrẹ́. Bẹ́ẹ̀ làwọn méjèèjì ni wọ́n sì tún dì mọ́ra wọn. Kàyéfì tó wà ńbẹ̀ ni pé bí Fadérera bí bá ń sọ̀rọ̀ Àkànjí láàrin àwọn ọ̀rẹ́ rẹ̀ tó ń sọ àwọn àwà tó ní lọ́wọ́, gbogbo àwọn èèyàn ò ní gba Fadérera gbọ́ o, wọn ò pé ń purọ́ mọ́ ni pé kìí ṣe irú Alákànjí àbálákànjí ẹ̀ táwọn mọ̀ lórí atẹ́gùn kọ́ ni tí ń ṣètò alẹ́ ẹ̀fẹ́. Rárá o, kò lè jẹ́ bẹ́ẹ̀, torí pé Àkànjí tá a mọ̀ yóò máa ṣèké obìnrin. Irú àwọn eléyìí gan wọn ò tiẹ̀ ní máa fọwọ́ kan obìnrin tí ń wù ọmọ. O ò ní ní wàhálà kankan, bóyá wà ìwọ gangan ní ìwà rí ò sí tó. O nílò láti ṣàwárí ara rẹ, kó má jẹ́ pé o ti gbé àwọn ìwà kan dání lọ sílé Àkànjí tó o fẹ́ máa pin ọmọkùnrin náà lẹ́mìí. Ọjọ́ tí Àkànjí tó na Fadérera tó fi di pé Fadérera di èrò ilé ìwòsàn, ìgbà náà ń làwọn èèyàn ṣẹ̀ tó mọ̀ pé ṣé pé òótọ́ ẹni ọmọbìnrin Fadérera yìí ń sọ nípa ọ̀rọ̀ Àkànjí. Gbogbo wọn ṣà ń jíròrò lé lórí. Àmọ́ bó ti di òwúrọ̀ ọjọ́ kejì ẹni wọ́n tún rí ìbáṣepọ̀ Fadérera àti Àkànjí bí wọ́n ṣe jọ ń ṣe pọ̀, olólùfẹ́ méjì tí ìbáṣepọ̀ wọn tó sì wu àwọn èèyàn ní wọ́n bá tún wò pé àbí nǹkan míì ń ló mú Fadérera ni tí ń purọ́ mọ́ Àkànjí. Á jẹ́ pé nǹkan míì ló mú Fadérera, torí pé ìbáṣepọ̀ àwọn méjèèjì yìí tá à ń wò yìí kò jọ bí ẹni pé wọ́n bára wọn jà bí ọmọkùnrin ọ̀hún níwà burúkú lọ́wọ́ o. Àbẹ́ẹ̀rí bó ṣe bá gbé báàgì rẹ̀ ni ńlọ́ bá gbé àpamọ́wọ́ tó dúró dáadáa hàn, táwọn méjèèjì sì jọ wọ aṣọ kan náà tó dúró dáadáa. Àbẹ́ẹ̀rí ni. Gbogbo èèyàn ní ń kí wọn, bẹ́ẹ̀ ni à ń sà wọ́n tí wọ́n sì ń gẹ̀ wọ́n. Àmọ́ bó ti di alẹ́ tí wọ́n délé, ń gbòó dòru gànjọ́, Fadérera ò tiẹ̀ lè sùn tí ń wo ọkọ rẹ̀ tóun ti sùn lọ. Ń rántí báwọn èèyàn ṣe ń kí wọn tí wọ́n ń gẹ̀ wọ́n nígbà tí wọ́n jáde lọ́sàn-án. Bẹ́ẹ̀ ni pé ṣerú ẹni tí mo sì fẹ́ náà rèé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń wò ó pé mò ń gbádùn nínú ìrìn àjò ìfẹ́ mi, tí wọn ò sì mọ̀ pé ìfẹ́ eléyìí ti di mọ́sùmọ́tọ̀, ìgbájú ìgbámú tí kẹríkẹrì ń bá ròde ń lòun ń bá pàdé nínú ìrìn àjò ìfẹ́ yìí o. Sóun ò tí ì wá kábàámọ̀ báyìí, ká lòun mọ̀ pé bí ó ti rí rèé ni òun ọ̀mọ̀ ní fẹ́ ọ̀gbẹ́ni yìí o.
Ojú ò ṣeé fi mọ̀wọ̀ ẹ̀dá o. Ìbá ṣe pé inú bá ṣe é sí ni àbá sí ká fi hàn ojú. Èmi nìkan ẹni mo mọ ní tí mò ń fojú winá o, torí bí mo bá sọ eléyìí ń ta, àwọn èèyàn ò kúkú gbà mí gbọ́. Bẹ́ẹ̀ lòwe àwọn àgbà tí wọ́n ní ìsúnmọ́ni ńlá mọ̀ sí ẹni o. Òun ti dọ́kọ délé dání mọ́ báyìí o. Àti wá gbọ́ pé òun ti kẹsẹ̀ bodò, kó wọ́n wá tún máa kígbe òtútù bí. Eré ìfẹ́ yìí ọmọ tí wàá lágbára báyìí o. Ta ni ó gbòun báyìí? Ta ni ó kó òun yọ? Ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì tó wà ń ta tí wọ́n fẹ́ kú nítorí Àkànjí báyìí, wọn ò mọ tóun ń fojú winá nínú ilé rẹ̀ o. Ǹjọ́rọ̀ mi ò ti wá di sóònú ẹ̀ kú báyìí? Àmúmọ́ra. Èyí ní ń rò lọ́wọ́. Ìkorò ìfẹ́, bitter of love. Ẹ̀yin èèyàn, ibi tá a fi àdàgbà apá kejì sinimá Ìkorò Ìfẹ́ tá a fi tì sí rèé. Ẹ jẹ́ jọ pàdé nínú apá kẹta sinimá yìí. Àmọ́ kí n tó lọ, mo láwọn ìbéèrè kan tí n ó bi wá o, mo sì fẹ́ ká dáhùn lábẹ́ àríwísí. Kí ló dé tí Àkànjí tí fi máa lu ìyàwó rẹ̀ Fadérera ní gbogbo ọjọ́ ìsinmi Sunday? Gbogbo ọjọ́ ìsinmi ìní Àkànjí a máa lu ìyàwó rẹ̀. Kí nìdí? Ǹjẹ́ yín mọ̀ bí? Bẹ́ẹ̀ bá mọ̀, ẹ bá ń fi sábẹ́ àríwísí. Kí lẹ gbà lérò? Ǹjẹ́ àwọn èèyàn tiẹ̀ lè nígbàgbọ́ nínú ọ̀rọ̀ tí Fadérera bá ń sọ nípa Àkànjí bí? Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, ẹ bá ń fi sábẹ́ àríwísí. Bó bá sì jẹ́ pé bẹ́ẹ̀ kọ́ ni, ẹ fi sábẹ́ àríwísí. Àwọn ìbéèrè tí wọ́n bí wá nù, ẹ bá ń dáhùn rẹ̀. Ẹ jẹ́ á pàdé nínú apá kẹta sinimá tá a pè ní Ìkorò Ìfẹ́, Bitter of Love. Kò ní bàjẹ́ o, lágbára àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe sórí ìkànnì YouTube wa tá a pè ní Àgbà Wábúra, àtẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa ní gbogbo ojúpọ̀nà ibi tẹ́ ti ń láǹfààní àti máa mú wò wá. Ẹ ṣeun ṣeun o, ibi ẹ̀ tí ń mówó ra dátà, Ọlọ́run ọba mi ò ní dínà bẹ̀. Káyọ̀dé ni mí, Àjàó ló kọ bàbá tó bí ń lọ́mọ. Ọmọ ayé mi ọ̀dà, àwa ìsépè ràn wá. Olóòtú àgbà ńlọkọ mi, ẹ kú kalẹ̀.